Lónìí ní ilé ẹ̀kọ́ Chrisland yóò bẹ̀rẹ̀ sí kojú òfin ní ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ Èkó ní òní Ọjọ́bọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́ ìgbẹ́jọ́ lórí ilé ẹ̀kọ́ Chrisland tó wà ní Ọ̀pẹ́bí látàrí ikú ọ̀dọ́mọdébìnrin kan tó jẹ́ ọmọ ọdún 12, Whitney Adéníran, eléyìí tí ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní àkókò tí ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n ń ṣe oníléjilé tí a mọ̀ sí inter-house sports. Bákan náà ẹ̀wẹ̀ ní ilé ẹjọ́ fi tó wa létí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ nínú ilé ẹ̀kọ́ náà ni wọ́n kojú òfin. Ẹjọ́ ọ̀hún náà pe àkórí rẹ̀ ní ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ìpànìyàn, àìjáramọ́ iṣẹ́ ẹni tó àti ìwà kòkànmí, eléyìí tí ó tako òfin orílẹ̀-èdè wa tó wà ní section 224 àti 251 ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Adéníran ni ó kú ní ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2023 lásìkò tí wọ́n ń ṣe eré ìdárayá oníléjilé ní stadiọ̀mù tó wà ní Agége ní ìlú Èkó. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀, tó sì sọ pé ìgbẹ́jọ́ òun ti bẹ̀rẹ̀ ní kíákíá báyìí, tó jẹ́ pé nǹkan tí ó bá jáde ní àti ibi ìgbẹ́jọ́ ọ̀hún ni àwọn fi fi ìdí ikú ọmọ náà múlẹ̀. Ọpẹ́yẹmí Oyinọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom.